Baálẹ̀, ọ̀rọ̀ tá a pè lọ́wọ́ ẹ̀ ó ti fẹ́ máa láàárọ̀ ní báyìí o. Díẹ̀ díẹ̀ àlàbọ̀rún sì ti dẹ̀rù mọ́ wa lọ́wọ́ o. Ẹ wo àwọn ará bí òsinmi o, orin ogun ni wọ́n ń kọ, ìlú ọ̀tẹ̀ sì ni wọ́n ń lù pẹ̀lú.
Mo dúró náà, kí ni wọ́n ló ṣẹlẹ̀ gan? Kí ni wọ́n fẹ́?
Kọ́ ọ̀pẹ baálẹ̀, ẹ wo bí ọ̀rọ̀ ilẹ̀ tí ń bẹ láàrin wa òun ni wọ́n pé àfi bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda.
Padà òde àdáni yọ̀ǹda kí ni? Wo bí Ìkòyí lèmi, ọmọ ẹrú fìsànfìsàn, ìran bàbá tèmi ọ̀sáfógun rí, àpáta sì ní mí. Bí ẹ bá dárí sọ mí, yóò náwó heku ni. Èmi.
Balẹ̀, àtẹlẹ yọ̀ǹda lẹ wa.
Wo kó ń bẹ̀ ná. Àrífálà, yóò bá dogun kó dogun, yóò bá ṣe dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀.
Ọ̀dọ̀ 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 ọ̀dọ̀.